Kí ni second, millisecond àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní Yorùbá? Àwọn àbá mi nìyí. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀, ìṣẹ́jú àáyá ni second ní Yorùbá. Kó bàa lè rọrùn láti wá ọ̀rọ̀ fún àwọn mọ̀lẹ́bí second tó kù bíi millisecond, kilosecond àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, mo gé ìṣẹ́jú àáyá kúrú sí àáyá. Béyìí bá wá rí bẹ́ẹ̀, a jẹ́ pé àáyá jẹ́ second. Decasecond tó jẹ́ 10 seconds á wá jẹ́ àáyẹ̀wá tápèjá rẹ̀ jẹ́ àáyá lọ́nà 10. Bákan náà, hectosecond tó jẹ́ 100 second á jẹ́ àáyárùn-ún tápèjá rẹ̀ jẹ́ àáyá lọ́nà 100. Kilosecond tó jẹ́ 1,000 seconds á jẹ́ àágbẹ̀rún tápèjá rẹ̀ jẹ́ àáyá lọ́nà 1,000. Megasecond, àágbẹ̀ tápèjá rẹ̀ jẹ́ àáyá lọ́nà ẹgbẹ̀lẹ́gbẹ̀, ẹgbẹ̀lẹ́gbẹ̀ ní million. Gigasecond, àágbèjì tápèjá rẹ̀ jẹ́ àáyá lọ́nà ẹgbẹ̀lẹ́gbèjì, ẹgbẹ̀lẹ́gbèjì ní billion. Terasecond, àágbẹ̀ta àáyá lọ́nà ẹgbẹ̀lẹ́gbẹ̀ta, ẹgbẹ̀lẹ́gbẹ̀ta ní trillion. Petasecond, àágbẹ̀rin àáyá lọ́nà ẹgbẹ̀lẹ́gbẹ̀rin, ẹgbẹ̀lẹ́gbẹ̀rin ní quadrillion. Exasecond, àágbàrún àáyá lọ́nà ẹgbẹ̀lẹ́gbàrún. Zettasecond, àágbẹ̀fà àáyá lọ́nà ẹgbẹ̀lẹ́gbẹ̀fà. Yottasecond, àágbèje àáyá lọ́nà ẹgbẹ̀lẹ́gbèje. Ronasecond, àágbẹ̀jọ àáyá lọ́nà ẹgbẹ̀lẹ́gbẹ̀jọ. Quettasecond, àágbẹ̀sán àáyá lọ́nà ẹgbẹ̀lẹ́gbẹ̀sán. Kí wá ní decisecond? Tá a bá dá àáyá kan, ìyẹn 1 second, sí ọ̀nà 10, ẹyọ kan nínú ọ̀nà 10 yẹn ní decisecond. Decisecond á wá jẹ́ òóyẹ̀wá tápèjá rẹ̀ jẹ́ òdì àáyáwá. Centisecond, òóyàrún òdì àáyàrún. Millisecond, òógbẹ̀rún òdì àágbẹ̀rún. Microsecond, òógbẹ̀ òdì àágbẹ̀. Nanosecond, òógbèjì òdì àágbèjì. Picosecond, òógbẹ̀ta òdì àágbẹ̀ta. Femtosecond, òógbẹ̀rin òdì àágbẹ̀rin. Attosecond, òógbẹ̀rún òdì àágbẹ̀rún. Zeptosecond, òógbẹ̀fà òdì àágbẹ̀fà. Yoctosecond, òógbèje òdì àágbèje. Rontosecond, òógbẹ̀jọ òdì àágbẹ̀jọ. Quectosecond, òógbẹ̀sán òdì àágbẹ̀sán. Ṣó lọ bẹ́ẹ̀? Tó bá lọ bẹ́ẹ̀, ẹ bá ń kọ́ sábàlá àríwísí pó lọ bẹ́ẹ̀. Tí ò bá lọ bẹ́ẹ̀, ẹ tún yá mi ńlá káyè.